Ẹ kú dédé àsìkò yìí, jọ̀mọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lónílé lálejò. A kíra wa ní kíkí ọlá, kíkí ọlà, kíkí tó lóore jùlọ, kíkí tá a jọ máa kíra wa níjọ́ gbẹdàlẹ̀ kíámọ̀ nígbà tí òjíṣẹ́ ńlá wa tá tẹ̀lé bàbá Fatima Akẹ́yìndé gbẹ̀gbọ́n, bàbá Rókà ọkọ ṣúgà mọ́mí Khadija, ọkọ ọmọ 6 years old Aisha, ọkọ Afusọ, ọkọ Zainab tó fi májèlé pa Muhammadu, tó bá fi wá sílẹ̀ sí ibi ìjà sílẹ̀, tó bá wá jápa tóun àtàwọn ìyàwó ẹ̀ tó wá lọ dúró sí ẹnu ọ̀nà àlùjànnà, tó wọ́n wá wọ́sẹ̀ máa tẹ́ pé ká máa bọ̀. Táwa ń bèèrè lọ́wọ́ Muhammadu pé báwo la ṣe fẹ́ kọjá, ó ní ká gorí bíríìjì àsírọ́ọ̀tì, pé ká kọjá. Àwa ń sọ pé bíríìjì àsírọ́ọ̀tì òun ló tí bí ìgbàlẹ̀ yìí, báwo la ṣe fẹ́ gorí eléyìí? Èmi ìyá òfìlì gángà mo yẹ tó yìí, báwo ló ṣe máa ní kí n gba orí ìgbálẹ̀ kọjá? Báwo ni mo ṣe fẹ́ ṣe? Ìgbà tá a máa wo ìsàlẹ̀ ló bá di alágbálúgbú náà lábẹ́ bíríìjì. Àbójúwòkè, òòrùn ti wá sí dédé 6 feet, ó ti ń yan wá bí gúgúrú. Àwẹ̀yìn alágbálúgbú náà ni, ọ̀tún àtòsí alágbálúgbú náà ni. Pẹ̀tẹ́ tó wá wo orí bíríìjì àsírọ́ọ̀tì, a tó bá rí igi ńlá rábàǹdẹ̀ rábàǹdẹ̀ ń bẹ, ẹ̀gún ẹyọ kọ̀ọ̀kan tó wà lórí igi yìí ó tó 6 feet. Igi yìí ò léwé, kò léso, ẹ̀gún nìkan léwé àti èso ẹ̀. Tá bá tẹ̀ sọ pé ká pọ́n ìgbálẹ̀ yẹn ká máa lọ kàbàkàbàkàbà, ẹ̀gún yóò ní ya kọjá, bá padà jábọ́ sínú náà ni. Muhammadu yìí ń ṣe tó yẹ pé wọ́n ní iṣẹ́ tó le lọ lẹ́yìn ṣe gbẹ̀yìn, kí tẹ́ pé iṣẹ́ tó wá le ló wá fún wa báyìí. Báwo la fẹ́ kọjá? Báwo ni Muhammadu ṣe ṣe tí wà àtàwọn ẹbí àtàwọn ará ilé ẹ tẹ́ fi rí bí ìjà sírọ́ọ̀tì yìí kọjá? Báwo ló ṣe ṣe Muhammadu? Fún àwa náà ní abarakadabra ẹ̀ka fi kọjá ní à. Ẹ̀yin suwadi òun ò mọ̀ yín rí náà, sẹ́yìn ò lójíṣẹ́ nínú ìlú tiyín ni. Ẹ lọ bèrè ṣèbógun lélẹ̀, èṣù lélẹ̀, Ọbàtálá lélẹ̀, Ọ̀rúnmìlà lélẹ̀, Ọ̀rànmíyàn lélẹ̀, yìí pé ká lọ bèrè lọ́wọ́ wọn pé báwo làwọn náà ṣe máa ráyè kọjá, ká lọ tò sẹ́yìn wọn. Àwọn tán bá ní èèyàn tí wọ́n lè tò sí lẹ́yìn bí òjíṣẹ́ wọn, àwọn nìkan ni àálà máa ṣe ní májíìkì fún láti kọjá lórí bíbá yìí. Àmọ́ ẹ̀yin tí ẹ̀ ní ìjọ kọ̀ọ̀kan tẹ tò sẹ́yìn ẹ̀, tẹkọrin crayfish káàkiri, ìwọ fi Ọ̀yọ́ lẹ̀, ó fi Ògbómọ̀ṣọ́ lẹ̀, ó fi Ṣakí lẹ̀, ó fi Èkó lẹ̀, ó fi Ìbàdàn lẹ̀, ó wá lọ fònà gàù lọ sí desert nílùú Mọ́kà, ó wá lọ tò sẹ́yìn ọmọ Kùrẹ́ṣì, lọ tò sẹ́yìn òjíṣẹ́ ìlú ẹ, òun ló máa bẹ́ ẹ sọ̀nà bó ṣe máa kọjá lórí bíjà àsírọ́ọ̀tì. Ẹ ṣáà rí àwọn Kùrẹ́ṣì tó tò sẹ́yìn tèmi, ẹ ṣáà ti ń rí i pé wọ́n ti ń fún wọn ní gate pass. Tó o bá ti ní òjíṣẹ́, ò lè gba gate pass. Kí wàá la fẹ́ ṣe? Bí gbogbo àwọn ará Kùrẹ́ṣì wọ́n ṣe bẹ̀rẹ̀ sí gborí bíjà àsírọ́ọ̀tì yìí nìyẹn. Akọ̀ ń wò wọ́n bí májíìkì náà bá sọdá, lọ́ba lọ́ba Muhammadu ní ẹnu ọ̀nà àlùjọ náà, lọ́ba ń jó, lọ́ba ń yọ̀. Àwọn ọmọlẹ́yìn Mósè tó yẹ jù, wọ́n tò sẹ́yìn Mósè. Àwọn ọmọlẹ́yìn Jésù, wọ́n tò sẹ́yìn Jésù. Àwọn ọmọlẹ́yìn Ábúráhámù, wọ́n tò sẹ́yìn Ábúráhámù. Àwọn ọmọlẹ́yìn Ògún, àwọn ọmọlẹ́yìn Èṣù, àwọn ọmọlẹ́yìn Ṣàngó, gbogbo wọn náà bá ń kọjá lọ lórí bíjà àsírọ́ọ̀tì. Gbogbo wọn bá kọjá lọ tán, ló yẹ pé màá tiẹ̀ tí àníjọ ta tò sí lẹ́yìn nìyẹn. Ṣé mọ̀ pé tí wọ́n bá ṣe party ní Nàìjíríà, èsì tí ó bá ti di pé ilẹ̀ ṣú ọ̀bẹ́ pé overnight party lọ́n ṣe rí pé tó bá ti ń di ọwọ́ àárọ̀ yẹn, ẹ máa máa rí ike, abọ́, ìgò, àga tó ti máa litter everywhere o. So ìgbà tí gbogbo party oníkálukú ti lọ ní àlùjọ náà, àwa táwa ní ẹni tá a tò sẹ́yìn òjíṣẹ́ yẹn, àwa rí rádaràda bẹ́ẹ̀ yẹn, báwọn màlẹ́kà tó jẹ́ pé àwọn ló fẹ́ clean up ibẹ̀ yẹn kí ibẹ̀ yẹn lè bójú mu, mo ṣe bá wa ń bẹ̀ nìyẹn. Lọ́ba ní à ẹ̀yin eléyìí kí lẹ́yìn ṣe ń bí abá ni wọ́n ti já wa lẹ̀, àmọ́ báyẹn fẹ́ ṣe ọ̀rọ̀ ara wa. Ló bá di woro sí woro, wọ́n ṣe fa irin gbóná yọ nìyẹn. Ló bá di gbì gbà gbì, gbogbo ibi tá a fẹ́ ní ká gbà báyìí pé ká akọ̀ ń bẹ́ sínú náà ní ká ní ká gbọ̀tún, à ń jáwọ́ náà, òsì à ń jáwọ́ náà. Èyí tó tún fẹ́ ṣojú kòkòrò nínú wa bíi Taofik Akéwùgbà Pàǹdà tó pé àlápẹ́ Akéwùgbà gòdò ọmọ bàbá Akéwùgbẹ̀rú. Ìmọ̀ọ́nà ẹlẹ́hà eléyìí tó ń dìpọ̀tì láti Saudi yẹn, tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kọ́ òkété, tó ṣẹ̀kẹ́ bí òkété tó kẹ́yìn sẹ́kẹ̀, tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ wújú bàbá wọn Ádámàlì lórí bàbá wọn Muideen Ajani Bello, gbogbo wọn àti eléyìí tó jó lórí àwọn eku Jamiu Bulala, gbogbo wọn báyìí tó ti ẹ̀rù pé àwọn gbọ́n, wọn fẹ́ máa rápálá gba orí bíríìjì yẹn pé àwọn mú ní abarakadabra kan lọ́wọ́. Àwọn màlẹ́kà gbé irin gbóná lé wọn láwùjẹ ni wọ́n, gbogbo wọn ń jábọ́ tẹpọ̀n tẹpọ̀n, wọn ń jábọ́ sínú náà ni. Akọ̀ ń gbọ́ tó ń kígbe oró nísàlẹ̀. Àmọ́ àwa tí a kì í ṣe àáfàá tó yẹ pé wọ́n kàn dà wá sínú lójijì, bàtà wa désàlẹ̀ iná, kí la wá ṣe? Àwa ọ̀gá ara wa kíra pé asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh. Àwọn làwọn wá yẹn làwọn abáláṣẹ ìdùnnú àdá máa bẹ bí ọ̀bẹ ṣe ń bẹ ni. Ẹ̀yin ará, àwọn àgbà bọ̀ wọ́n ní bí onígbà bá ṣe pé gbá ẹ̀, òun la ṣe máa bá pè é. Tó bá pè gbá ẹ̀ lákòófọ́ abẹ́ pè bẹ́ẹ̀. Nǹkan tó kan mí lóminú ni pé ìgbésí ayé àwa ọmọ Nàìjíríà kò ká wa lára. Wọ́n dẹ̀ máa máa tójú wa yàn wá mẹ́bọ, àádẹ́sì tún máa ṣe kíni.
A tún máa wí kátikàti lẹ́nu bí àlá. Ìṣòro tí a ní láàrin àwùjọ wa, ó ti kọjá ojú tí gbogbo wa jọ fi ń wò. A ti ní àjàgà burúkú lọ́rùn wa ní Nàìjíríà yẹn tó jẹ́ wípé àti bọ́ ń bẹ̀, ó dọwọ́ Elédùà. Níbo ni kí n tiẹ̀ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lénìí? Torí gbogbo ìgbà tí mo bá jí láàárọ̀ báyìí, ẹkún máa ń gbọ̀n mí ní lórí ọ̀rọ̀ Nàìjíríà ni àti lórí ọ̀rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire pàápàá. Nǹkan ẹyọ kan tí wọ́n fi ń tan àwa ọmọ Nàìjíríà, àwa òmùgọ̀, ni pé àwa ni giant of Africa, tó dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ orí ahọ́n lásán ni. Ta ni kò ṣàìmọ̀ pé olówó lágbà? Ọ̀rọ̀ wa dàbí pé ẹ jẹ́ kí a pe wèrè lọ́kọ ìyàwó kó lè bá àjà arọ́ náà lọ. Ìgbésí ayé aláìlọ́jọ́ ọ̀la là ń gbé. Kí ló giant lára Nàìjíríà? Ìwọ kan sọ fún mi nǹkan ẹyọ kan tó lè sọ pé ó giant lára wa. Ṣé train system tó ń function la ní tó South Africa ni, àbí Egypt ni, Morocco, Tunisia, Algeria ni, àbí food supply chain wa ló stable tó ti Kenya lásánlàsàn, àbí iná ìjọba ló stable tó ti Ghana, àbí òpópónà wa ló dáa tó bẹ́ẹ̀ gẹ́ tó fi dájú ti Tanzania lọ, àbí ìwé la kà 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 kà, tá ka ìwé, tá mọ̀wé tó bẹ́ẹ̀ gẹ́, tá kàwé tó àwọn Ugandans, Rwandans, àbí ọpọlọ wa ló sharp tó bẹ́ẹ̀ gẹ́, tó smart, tó sharp ju ti Republic of Benin lọ, àbí kí ló giant nípa wa gangan, àwa Nàìjíríà? Kí ló giant lára wa? Ó yá, ẹ jẹ́ ká jọ sọ. Ẹ jẹ́ ọ̀ní ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi ń wò. Gbogbo ìlú wọ̀nyí tí mo dárúkọ yìí ni mo ti dé, mo ti fi ẹsẹ̀ mi pàǹpà bí ẹsẹ̀ àláyé, mo ti fi tẹ́bẹ̀. Mo rí i pé Nàìjíríà ló pọ̀ jù láfíríkà. Tó yẹ pé in terms of landmass ni, Niger Republic, ilẹ̀ wọn lásán ó tóbi ju ti Nàìjíríà lọ almost twice. Kí ló wá ń jọ wá lójú tó bẹ́ẹ̀ gẹ́ tá a fi ń pera wa ní giant of Africa? Ṣe rí, we are too egoistic as a nation. Low self-esteem ti pọ̀ jù. Gbogbo nǹkan ló máa ń ta wá lára. Àwa ṣá la fẹ́ máa wà everywhere, kí everybody ṣáà máa respect wa. Orúkọ Nàìjíríà ẹ̀ ń jọ wá lójú gan. Ìwọ tó dẹ̀ ń fẹ́ respect, ẹ̀yin lẹ dáràn jù káàkiri gbogbo ìlú tẹ́ bá ti dé. Lọ sí Indonesia, kó lọ wo population àwọn Nàìjíríà tó wà nínú ẹ̀wọ̀n wọn, àbí Malaysia, àbí Saudi. Lọ wo iye tí àwọn tí Saudi ń gé lórí ní ojoojúmọ́ ní Saudi mẹ́yẹn, àwọn ọmọ Nàìjíríà ni. Giant of Africa lórí ìwà ọ̀daràn ni àbí lórí kíni gan? Tó bá yẹ pé giant of Africa tí wọ́n ti fi tàn ẹ́ pé à ń jẹ́ yẹn ni wọ́n rò pé à ń jẹ, kí ló dé tí wọ́n wá fi ń dá oúnjẹ fún wa? Kí ló dé tí giant of Africa wá di oníbàárà? Kí ló dé tí giant of Africa wá fẹ́ jẹun kú? Kí ló dé tí giant of Africa wá ṣe kíni, wá di alágbe? Àìmọ̀ wọn ara wa ó ti da orí wa rú. Ọ̀pọ̀lọpọ̀ wa á máa hùwà bí ọmọ àlè. Wàá dìlù onílùú, wàá rí bí Nàìjíríà ṣe máa ṣe bẹ́ẹ̀ nípa àwọn làwọn nílùú. Ẹ máa lọ lu onílùú, ẹ máa oppress ọmọ onílùú, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé ìwà yín ló dáa jù, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀yin ni ẹ special jù. Ẹ máa dé ìlú kan, ẹ kọ́kọ́ gbọ́dọ̀ jẹ́ study bí ìlú yẹn ṣe rí, báwo làwọn èèyàn bẹ ṣe ń hùwà, kó mọ bó ṣe máa dí pẹ̀lú wọn. Àmọ́ irọ́, ẹ máa hùwà jáku-jáku, rádaràda, ránran bí àlá ní gbogbo ibi tẹ́ bá ti dé. Wọ́n ní awọ̀ ló má tẹ̀, ó mọ̀ wọn ara ẹ̀ ni. Tó bá dẹ̀ pèèyàn ní eléyín ṣámúgà, ìṣe ni ó máa ń ṣe kí ni, yóò fètì ẹ̀ mọ́ra. Àgàgà ní other African countries tí Nigerians bá lọ, àwọn máa lọ ń ṣe mẹ́ẹ̀bẹ́ ni pé àwọn làwọn dá àwọn tó wà nílùú yẹn. Wọn ò ní mọ̀ wọn ara wọn àtọ́. Wọ́n máa hùwà pé bá ṣe ń hùwà ń lu wa ilé, ẹ gbọ́dọ̀ accept ẹ̀ bẹ́ẹ̀. But ẹ bá wá róyìnbó, Chinese lásán lásán, ẹ máa wá dọ̀dẹ̀ skin yẹn, because there is something called kolo mentality. Wọ́n ti brainwash yín pé tẹ́ bá ti rí àwọ̀ pale colour, àwọ̀ òyìnbó yẹn o, automatically kẹ́ máa ríra yín bí ẹrú fún wọn. Tẹ́ bá rí fellow black person, ẹ máa hùwà bẹ́ẹ̀ ni pé ẹ̀yin lẹ dá. But tẹ́ bá róyìnbó, ẹ máa sáré melt, ẹ máa melt down. Kí ló fà á? Ara àwọn nǹkan tẹ́ fi ń rò pé giant ni. Ọ̀pọ̀lọpọ̀ wa ò ní làákàyè lórí ntàfi ń giant, tàbí ń pera wa ń giant of Africa ni pé ọgbọ́n jìbìtì nìkan ló wà lórí wa. Ọgbọ́n bó ṣe máa parọ́ gbowó lọ́wọ́ bọ́dà tiẹ̀ tó wà nílùú òyìnbó nìkan ló wà lórí ẹ̀, kò sí nǹkan méjì. Tó bá dẹ̀ fún ẹ lówó yẹn náà, kí ló máa fi ṣe? Iṣẹ́ kó fi owó yẹn establish ara ẹ̀, kó fi ṣe nǹkan tó máa nítumọ̀, tó yẹ pé brother ẹ̀ ń lo òyìnbó ẹ̀, orí à máa wú pé, "Ah, àbúrò mi ò ń ṣe onínú àpà," yóò lè ràn ẹ́ lọ́wọ́ sí jù bẹ́ẹ̀ lọ tó fi máa ní láárí. Àmọ́ ìwọ oníṣẹ́ yẹn ò ní fẹ́ gbòmìnira. Ó ti rí pé wà ń lo òyìnbó yẹn, òun ní money bag, òun ní kó máa pọ̀ owó wá fún ẹ, wàá lọ máa fowó kóbìnrin òbòrà ẹ̀, wàá máa fowó dó ìyàwó oníyàwó, wàá máa fowó gbà, wàá ṣáà máa fowó ṣe jákujàku káàkiri ìlú. Ìwọ yìí, ó dẹ̀ ń pẹ́rẹ́ lára àwọn tó wà ní giant of Africa. Wò, ṣé ìwà tó wá wù wọ́n náà kò fojú ara ẹ̀ wù? Ṣé ìwà ẹni tó giant lélẹ̀? Ìwọ obìnrin ńkọ́? Ọgbọ́n bẹ́ẹ̀ ṣe máa ṣe kí ni, bẹ́ẹ̀ ṣe máa gbọ́kọ ọlọ́kọ Tẹ́ máa máa yọ̀dí káàkiri àdúgbò, ọgbọ́n bó ṣe máa máa rin crayfish níbi tí àwọn 1,000 akéwù tọrọ jẹ ọ̀lẹ́ àfàjù kìkì aṣọ bí àlùbọ́sà wà. Àwọn yẹn ti dánnu fún ẹ pé àwọn làwọn wà òkè jù, wọ́n ti ń fètè mọ́ra fún ẹ. Ìwọ náà wàá máa wàá lọ ra àbáyá àárọ̀ kan, wàá máa lọ rẹ ìdí òfò, ìdí tó ti bàjẹ́ lásàlátù, ìdí tó yẹ pé àìmọye pátá ńlá ló fi kó kó lè dàbí ẹni pé fẹ́m, ìdí tó yẹ pé tí èèyàn bá fọwọ́ kàn báyìí, kí èèyàn kàn fi ká gun báyìí, ó máa dàbí ẹrọ̀fọ̀ ni, ó máa dàbí ẹ̀kọ́ tó ti rọ̀. Wàá máa yí, wàá wá wọ pátá mẹ́rin papọ̀, wàá wá wọ jíǹsì. Jíǹsì yẹn ló tiẹ̀ ń bóyè láṣìírí, torí jíǹsì ò ní jẹ́ ká mọ èyí tó ti rọ̀ àti èyí tí ò ti rọ̀. Bá wa tá a jáde gidi mọ̀, tá a bá rí nínú jíǹsì, a mọ̀ pé di eléyìí ti bàjẹ́. Tí n bá rí wo obìnrin tí bá ti wo gìgìrísẹ̀, mo ti mọ bó ṣe jẹ́. Tí n bá ṣàṣì bá kàn wo ètè ẹ báyìí àti eye socket ẹ, mo ti mọ róòbù tó ní, bóyá òbò ti bàjẹ́ àbí kò bàjẹ́, mo mọ̀. Tí n bá wo ìka ẹ lásán àbí àtẹ́wọ́ ẹ, mo ti mọ bọ́rọ̀ ẹ ṣe jẹ́. Àwọn arìndìn amoko mẹ́kọ̀ọ́ ọkùnrin náà lẹ máa ń fi ìdí òfò, ìdí tó ti bàjẹ́, ìdí tó ti pín yẹn kẹ̀ lẹ máa fi ń ba tiwọn jẹ́. Ó wàá wá lọ ra wig, bóyá ọ̀gá ẹ ni o, bóyá ọkọ ẹ tó wà lóyìnbó ni o, àbí nǹkan kan o, wàá wá send owó sí ẹ tán. Ẹni lẹ́ni tó yẹ pé nínú òtútù, ṣèbí iṣẹ́ là ń ṣe nínú òtútù yìí, à ń ṣe wàhálà lọ, à ń ṣe wàhálà bọ̀, àwa yìí tó ń wáyè láti máa tún ilẹ̀ wa ṣe látara fídíò tí mò ń ṣe yìí. Mi ń contribute sí ilé ayé positively, mo dẹ̀ ń contribute sí ìran mi ká lè kó olóko ẹrú, káwa náà lè lómìnira jọ. Ìwọ obìnrin, kí ló contribute ju pé kó tún máa wá kó owó wa lọ fi máa ra forex, wá tún máa lọ ra fake human hair láti India? Ìwọ nìkan wá ní wig ẹyọ kan, ₦3 million, that's $2,000. Nàìjíríà ná almost $400 billion lórí human hair lọ́dún láti kó human hair wá láti Brazil àti India. Ẹ̀yin náà wò irú èèyàn játijàti bíi tiẹ̀ jọ. Human hair tó lóun rà, fake human hair tó ń rẹ̀ ta, ọkọ ọlọ́kọ náà ló fi ń target káàkiri. Nísìn ìjà ló dẹ̀ ń gbẹ̀yìn àlè. Ìgbà tí yẹn bá dún ẹlẹ́ẹ̀kínní, tó dé ẹlẹ́ẹ̀kejì, tó dé ẹlẹ́ẹ̀kẹta, yóò padà lé ẹ̀ dànù. Àìmọye irú yín pọ̀ lọ́wọ́ ẹ̀. So kí ni wọ́n fẹ́ fi special? O ò ní wá gidi kan, gbogbo tiẹ̀ ò mọ̀jú dídó dídó dídó. Lèmi inú yá tún lọ́kọ, á tún máa lọ pàdé ọkùnrin lóòtẹ́ẹ̀lì, tá a máa lọ ṣe yọ̀ díẹ̀, tá a máa gbé. Ṣé tí o bá gbé okó ọkùnrin ọlọ́kùnrin sẹ́nu yẹn, tí wọn náà dẹ̀ ti lọ́kọ, ṣé ojú òun tiẹ̀ ni pé, ah, ẹni yìí dẹ̀ mọ̀ pé mo lọ́kọ? Kó wo tẹ́ pé gbogbo yín lè ṣí ọkàn ọkùnrin nígbà tẹ́ bá ń hùwà burúkú, tí ọkùnrin mọ̀ pé ìyàwó níyàwó ni ẹ́ tó ń do ẹ̀yìn tó yẹ pé o lè ṣí ọkàn ọkùnrin yẹn, kó o wo bó ṣe rí lọ́kàn ẹ̀, kó o gbàgbé bó ṣe ń ṣe, ah, tó ń gbé ọyàn sẹ́nu tí wọ́n rò pé ó ń dùn mọ́ ẹ̀, tó yẹ pé o lè rí ọkàn ẹ̀, kó mọ tó ń rò sí ẹni, òbó ẹ máa gbẹ fúrúfúrú ni. Òbó ẹ tó ń gbé fúkẹ́fúkẹ́ yẹn yóò gbẹ ni. Ó ń rí ẹ, ó ń ṣe ìpè fún ẹ, ọkùnrin finú ṣépè fún ẹ ni. Gbàgbé pé ó ń gbádùn ẹ, àṣírí nìyẹn. Wàá wá rí i pé ìjọ tí o ti bẹ̀rẹ̀ sí yànlè lọ́rọ̀ ọkọ ẹ ti bẹ̀rẹ̀ sí dàrú ní ayé tiẹ̀ náà bẹ̀rẹ̀ sí yí ẹ mọ́ èpè tí ọ̀gbẹ́ni tibí tó ń dùn ẹ, nítorí yóò máa finú gbàdúrà pé ọmọ òun àtàrà ọmọdọ́mọ òun kò gbọ́dọ̀ kọrú ẹ lóbìnrin. Èpè képè máa bá tilé àti ìran ẹ. Ọkùnrin mi tó bá dẹ̀ ń dún ẹ kẹ̀dẹ̀ tẹ́ mọ̀ pé tí èèyàn bá fẹ́ fún oníbàárà lówó, èèyàn ó sọ̀rọ̀ sí pé kókó lọ kárùn lọ, èèyàn ò fi owó yẹn ra gbogbo ara from A to Z, èèyàn ò lọ fún oníbàárà ẹ. Wo ọkùnrin mi bó ṣe ń dún ẹ yẹn, kókó kó lọ kó kárùn lọ ni ìwúre tó ń ṣe lórí ẹ yẹn. So bó ṣe ń release iṣẹ́ lára ẹ báyìí, ikú ẹ, àrùn ẹ, òfò ẹ, àdánù ẹ lòun kó lọ yẹn. Wàá sọ pé lẹ́yìn oṣù 6, ọmọ ẹ bẹ̀rẹ̀ sí kú, àwọn ọmọ iṣẹ́ bẹ̀rẹ̀ sí ṣàìsàn, wọ́n tọ́ ẹ l'accident, ilé yín jóná, business ẹ wọ́n lù ẹ́ jìbìtì. Àwọn kan burúkú burúkú ni ó máa ṣẹlẹ̀ sí ẹ. Àmọ́ because you people are too daft to think, wọ́n ti sọ fún yín ní church pé ẹ tó tithe tó san ló fà á. Wọ́n ti pọ́wọ́rọ́ fún ọ pé ẹ Allah ló mọ gbogbo nǹkan, Allah ló máa bẹ ṣe gbogbo nǹkan perfectly. Jọ, níbo ni ìwọ àtà láti jókòó tó ti ṣèlérí ilé fún ẹ? Tí aburú bá wá ń ṣẹlẹ̀ sí yín, ẹ máa máa wá nǹkan kan tẹ́ fi máa kọ́ lọ́rùn. Ẹ ní jókòó kẹ́ ẹ wo pé iṣẹ́ ọwọ́ yín ní result ẹ̀ lẹ́ ń fojú ara yín rí, torí ilé ayé lẹ̀dẹ́ ò ti gbàdájọ́ lọ. Gbogbo yín ẹ máa kígbe, "Nigeria is giant of Africa, giant of Africa." Kí ló giant lára wa? Ẹ kàn sọ, à ń béèrè látàárọ̀. Ṣé kò ń ṣe Nàìjíríà tí gbogbo yín wà yẹn? Jọ sọ fún mi, ẹ kàn sọ fún mi, talent tó wà òkè, talent tó lówó lọ́wọ́ Nàìjíríà yẹn. Kẹ̀kàn sọ ipe lágbájá tí mo mọ̀ ó wà òkè, tẹ́ máa rí pé ó máa lówó láàárọ̀, yóò lówó lọ́sàn-án, yóò lówó lálẹ́. Ẹni mélòó lẹ rí ní Nàìjíríà tó lówó láàárọ̀, ló lówó lọ́sàn-án, tó lówó lálẹ́ rí? Yóò padà broke gbẹ̀yìn ni, torí pé nǹkan kan wà nílùú yẹn, bó ṣe structure ẹ̀, wọ́n structure ìlú yẹn lọ́nà tí àfi lè structure mind wa positively. Ìyẹn ọ̀nà ẹ̀sìn dẹ̀ ni. Ìgbà tó yẹ kó ṣe nǹkan àbí tó yẹ kó mójútó, wà máa ní Allah ní ó bẹ̀. Tí kì bá ń ṣe bírú àwọn ọba kọ́ba, bírú Rashidi elétekéte, elétejọ̀npa, ọ̀mùgbó, òpònú, ọ̀mùtí, ọba homosexual, Olú Ìwó ni mò ń sọ.
Abdulrasheed, ẹrú kí ló ń jẹ́ Rashidi? Abudu, ẹrú Rashidi ló jẹ́ bẹ́ẹ̀, ẹrú òkúta. Tó bá ṣe irú ọba, àwọn ọba tiwọn tó ń ṣe yahoo, tó ń kọ́ ẹ̀yin youth náà bó ṣe máa ṣe yahoo, àti irú Apẹ̀tù ti ìlú Ìpẹ̀tùmọdù, Ọba Joseph Olúgbénga Olóyèdé. Ṣèbá àwọn wọ̀nyí lọ́kọ́ ẹ̀yin youth Nàìjíríà bó ṣe máa ṣe yahoo, bó ṣe máa lu òyìnbó ní jìbìtì. Àwọn nǹkan kéékèèké yìí ló sì ń jẹ́ kẹ́ máa wò pé ẹ lówó lọ́wọ́. Bọ́ sọ fún mi, pẹ̀lú gbogbo yahoo tó ń ṣe àti jìbìtì tó ń lò yìí, kí ni èrè wo lọ̀bọ̀ ń jẹ gbẹ̀yìn ọkọ̀? Ọba Joseph Apẹ̀tù tìlú Ìpẹ̀tùmọdù Olóyèdé, ó wà lẹ́wọ̀n l'Amẹ́ríkà báyìí. Ó dín dín ọba ni o. Ó wá ń fi ọjọ́ alẹ́ ìṣẹ̀wọ̀n látara pé ó ti fi èwe ẹ̀ ṣe rádaràda, kò plan ẹ̀ dáadáa. Kí àgbàlagbà tó dàgbà tó yẹn kó yìí máa lu jìbìtì, ó wá dèrò ẹ̀wọ̀n, ó wá dẹni ẹ̀yẹ, ó dẹni ẹ̀sìn. Rashidi létekéte ló kù kó lọ ẹ̀wọ̀n báyìí. Torí ẹ̀ ló yẹ sá Canada, kò lè lọ. Ìwọ sọ fún Rashidi pé ìwọ máa ra ticket ẹ̀ lọ sí Canada, kó yá kẹsàrẹ́ wá lọ ṣọlídé ńbẹ̀. Rashidi ó lọ sápamọ́ ni, torí ó ti mọ̀ pé a máa wò pé àbí Canada authority ló rán ẹ wá, kó wá fọgbọ́n tọ̀ òun wá ni, yóò máa sáfẹ́, kò ní gbé call ẹ mọ́. Irú àwọn wọ̀nyí, àwọn ló sọ àwọn ọ̀dọ́ wa di ọ̀daràn. Àwọn ni ọ̀dọ́ ń rí bí role model pé ọba gidi, at least àgbàlá ọba tó ṣàn ṣe yahoo, definitely yahoo ń ṣe tí ò dá nìyẹn náà. Ṣé ara àwọn nǹkan tàbí jẹ́ giant of Africa lélẹ́yìí? Ó yá, kí ọ̀rọ̀ mi lè jọ yé gbogbo wa. Kí ló dé tí Saudi tó sọ fún wa pé àwọn ọmọ ọ̀nà àlùjọ náà tí àwọn máa fẹ̀yìn pọ̀n wá wọ̀, kí ló tán yẹn sọ pé ká máa jẹun kú pẹ̀lú ogunlọ́gọ̀ báláhà date tàbí dùn tí wọ́n fi ránṣẹ́ sí wa, tí wọ́n dẹ̀ ń pè wá ní ọmọ ìyá àwọn, nítorí pé kí ni, ẹ̀sìn kan náà la jọ ń ṣe? Saudi wàá rí nǹkan kan, wọn ò rí bí gold wọn àbí diamond àbí gbogbo ohun àlùmọ́nì tó ní tó dá nílùú wọn tó lè fi ránṣẹ́ sí wa ní Nàìjíríà, nítorí pé lágbàáyé, Nàìjíríà ló lọ hájì jù, àwa láṣẹ sí jù, ìyẹn ẹ̀sìn máa lé. Kọ́ wá wò pé àwọn ẹrú àlá dáadáa leléyìí, àwọn ọmọ ìyá àwọn tòótọ́ leléyìí. Kọ́ wá fi àwọn ohun mèremère, kọ́ wá fi ránṣẹ́ sí wa ní Nàìjíríà, kọ́ wá wá sí Nàìjíríà, kọ́ wá kọ́ company ńláńláńláńlá, ilé iṣẹ́ ńláńlá ká fi lè gòkè. Kí ló tí Saudi ò ṣe léyìí? Ẹ jẹ́ ká sáré wọnú Quran pápápá. Quran 49:10, Suratu Al-Hujurat. Mini Hujurat ní apartment, ilé ibùgbé, ibi yàrá. Kí ló sọ lórí ọ̀rọ̀ yìí? Ó ní innamal mu'minuna ikhwatun faslihu bayna akhawaykum wattaqullaha la'allakum turhamun. Allah rán Jibril sí Muhammadu bíbá pé kí ni kó máa sọ fún àwọn ọmọ lẹ́yìn, àwọn ọmọ àwọn eṣin òkọkú, àwọn ẹrú àlá, ẹrú Muhammadu, ẹrú Saudi, àwọn ọmọ Kùrẹ́ṣí, pé kí ni, wípé dájúdájú o, ẹ̀yin tẹ́ bá jẹ́ ìmàle, ọmọ ìyájọ níyìn o, kẹ́ dúró tira yín ṣinṣin o. Kódà ẹ jẹ́ ọmọ ìyá ju àwọn tó ń jẹ́ pé biologically lọ́jọ́jọ́ ọmọ ìyá tí wọ́n ń ṣe lẹ́sìn kan náà lọ, tí wọ́n ń ṣe lẹ́sìn kan náà. Tẹ́ bá ti lè jọ jẹ́ ẹlẹ́sìn kan náà o, kẹ́ múra yín ní ìmú ọmọ ìyá pàápàá, kẹ́ tún múra yín ju ìjọ ọmọ ìyá lọ, kẹ́ máa ṣe déédéé dọ́gbadọ́gba láàárín yín, torí pé kí ni, Allah ó wà máa ṣíjú àánú wò yín. Tí verse sọ lélẹ̀, verse yìí ń jẹ́ kó máa yé wa fọ́dà pé ìwọ tí ò bá kí ń ṣe ìmàle, Allah ò mọ̀ nípa ìgbésí ayé ẹ o. So Saudi wá wò pé kí àwọn ọmọ ìyá àwọn o, àbọ̀kúta bọ̀kúta o, àwọn ẹrú Allah dáadáa o, àwọn ẹrú Muhammadu gidi o, kí ebi má bàa pa wá kú o, ló fi ṣe kí ni, ló fi fi ogúnlọ́gọ̀ date bálá dàbídùn ló fi ránṣẹ́ sí wa. Adúpẹ́ lọ́wọ́ wọn, àmọ́ lóore o. Ó yá, kí ni total sum of investment Saudi government ní ìlú àwọn ọmọ ìyá wọn yìí tó jẹ́ Nàìjíríà yìí? Gbogbo ẹ̀ wọ $2 billion. Gbogbo àparapọ̀ ọrọ̀ ajé Saudi tó wà ní Nàìjíríà kò wọ́ $2 billion. Ẹ máa wò bọ́ o. Ṣé àmọ́ pé ọmọ ìyá ni àjọ jẹ́, ẹ̀sìn kan náà lájọ ń ṣe. Haúsá, ogunlọ́gọ̀ wọn, wọ́n ń ṣe ìmàle. Yorùbá, ogunlọ́gọ̀ wọn, wọ́n ń ṣe ìmàle. Àwọn Ìgbò àti láwọn kéékèèké kọ̀ọ̀kan nù wọn tó ń ṣe ìmàle. Àmọ́ tá bá dẹ̀ wo population àwọn tó pọ̀ jù Nàìjíríà, Haúsá àti Yorùbá yìí náà ni, tó túmọ̀ sí pé Nàìjíríà is a Muslim country. Ọmọ ìyá làwa àti Saudi jọ jẹ́ bẹ́ẹ̀ yẹn. Saudi wá kó ogunlọ́gọ̀ date dàbídùn, wọ́n fi ránṣẹ́ sí wa pé ká máa jẹ́ àjẹfẹ́ kó kí ṣúgà bá ti wá jẹ́. Wọ́n ṣe yẹn. Gbogbo investment wọn láàárín àwọn ọmọ ìyá wọn tí ó jẹ́ Nàìjíríà yìí kò wọ 2 billion. Now, kí ni Quran 9:14 sọ, which is two Suratu At-Tawbah? Ìtumọ̀ Tawbah, immunity, àṣegbé ló jẹ́ bẹ́ẹ̀. Kí ni àṣẹ Suratu àṣegbé sọ? Ó ní qatilu yu'adhibuhumullahu bi aydikum wa yukhzihim wa yansurukum alayhim wa yashfi sudura qawmin mu'minina. Allah rán Jùbìrìlì sí Muhammadu nígbà pé kí ni, kó jíṣẹ́ fáwọn iṣẹ́ ọkọ̀ kú ẹrú Allah, ẹrú Muhammadu, àwọn alákúta alákúta o, pé kí ni, pé kó máa bá àwọn tí kì í ṣe ìmàle jà, kó máa mú wọn lọ́rẹ̀ẹ́, Kó máa kọjú ìjà sí wọn ní gidi, ìjà aláàké, ìjà onídà, ìjà oníbọn, kó má wà at peace sí pẹ̀lú ẹni tí ò bá ti ń ṣe ẹrú Allah, tí wọ́n jọ ń ṣe ọmọ ìyá kan náà lójú ọ̀nà ìmàle. Àwọn tí wọn ò nígbàgbọ́ nù Allah, tí wọn ò nígbàgbọ́ nù Kùránì, tí wọn ò nígbàgbọ́ nù Muhammadu, Allah ń sọ pé kí Muhammadu àtàwọn iṣu òkọ́kú tó jẹ́ irú ẹ̀ kó máa kọjú ìjà sí wọn, kó máa bá wọn jà, kó má ẹ̀ bá wọn wà nírẹ̀pọ̀ rárá. Allah máa wá fi àwọn tí wọn ò nígbàgbọ́ nínú Allah, yóò wá fi ìjìyà wọn sábẹ́ ẹ̀yìn ìmàle. Ẹ máa wá gbá wọn mú, ẹ máa wá ṣe wọn bó ṣe wù yín, wọ́n wá máa wá bẹ̀bẹ̀ fún àánú látọwọ́ yín. Èmi Allah wá bá yín ṣe kí ni? Èmi máa wá bá yín jẹ gàba lórí wọn, màá wá tẹ̀ wọ́n rọ̀, màá wá sọ wọ́n dẹrú fún yín, kí inú ẹ̀yin ìmàle lè bá a máa dùn. Ẹ̀yin ìmàle á máa wá wà happy pé ah, ẹ̀yin lẹ lọ́lá jù ní gbogbo ohun tóun dá. Òun ó wá tẹ àwọn tí wọn ò nígbàgbọ́ náà Allah bíi tiyín, òun ó wá tẹ̀ wọ́n rì sábẹ́ yín, ẹ̀yin máa wá jọ lórí wọn lórí. Tó túmọ̀ sí pé àwa tajọjọ́ ọmọ ìyá nú ìmàle, ọmọ ìyá ni wá, gẹ́gẹ́ bí verse àkọ́kọ́ kà lẹ́ẹ̀kan ẹ̀ ṣe sọ. Àwa ni a gbọ́dọ̀ múra wa lóṣùṣù ọwọ̀, àwa àti Saudi. Irú bíi Amẹ́ríkà, UK, Germany yẹn, àwọn yẹn ò nígbàgbọ́ nú Allah, wọ́n gbọ́dọ̀ jẹ́ ọ̀tá fún Saudi. So àwa àti Saudi ò wá parapọ̀, àá wá dúró ṣinṣin láti máa bá àwọn ọ̀tá Allah jà, ká má bá wọn ṣe àkọ́dé tó ń ta kàtọ́ ń sìn. So tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ló wá fà á tó jẹ́ pé investment portfolio Saudi ní ìlú Amẹ́ríkà, tó jẹ́ ọ̀tá Allah, ọ̀tá Islam, ọ̀tá ìmàle, tó wá ju $1 trillion lọ? Tó dẹ̀ yẹ pé ìlú táwa àti Saudi jọ jẹ́ ọmọ ọ̀yá, gbogbo investment wọn ní Nàìjíríà kò wọ 2 billion. Tí ó jẹ́ pé ìlú àwọn ọ̀tá Allah ní Saudi wá lọ kó owó sí tó lé ní $1 trillion? Ẹjọ́, ta lẹni tó wá ń tọra wọn báyìí? Kí ló wá happen bí báyìí? Ẹjọ́, ta lẹni tó lè ṣàlàyé fún mi? Ẹ ṣáà mọ̀ pé gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, ẹni tó bá kówó púpọ̀ sí lọ́wọ́, gbówó ẹ bá ṣe pọ̀ tó lọ́wọ́ ẹ̀, lẹ́ni yóò ṣe máa ṣoríire tó, lẹ́ni yóò ṣe máa lómìnira tó, lẹ́ni yóò ṣe máa lágbára tó. Of course, ẹni tí ò lówó lọ́wọ́ ṣe àgbẹ̀ ẹrú ni ó máa ṣe, kò ní mọ ohun tó ń ṣe. Ṣé ẹ ti wá rí sìn pé àwọn Saudi yìí mọ̀ọ́mọ̀ fi ẹ̀sìn sọ yín dẹrú? Wọ́n wá ń dọ́gbọ́n fún yín lóúnjẹ, wọ́n fún yín lówó kéékèèké, àwọn tí ò lè là yín, wọ́n wà máa fún yín, wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ń ṣe tiyín lọ́ fi ní investment wọn ò fi wọ 2 billion lọ́dọ̀ tàwa, tí wọ́n wá lọ kó over $1 trillion sínú economy Amẹ́ríkà lásán, àti sọ ti àwọn ìlú kèfèrí yòókù, àwọn ìlú Júù bíi Germany, Israeli, Australia, UK, France, àti sọ investment Saudi ń bẹ̀ yẹn o. Amẹ́ríkà lásán, ẹ kàn wò. Kí ló dé tí ọ̀tá Allah wá di ẹni tí Allah kọjú àánú sí, tó wá ń fi àwọn ọmọ ìyá ẹ̀, àwọn ẹrú ẹ̀ dáadáa Nàìjíríà sínú poverty? Ẹ jọ, oore wo ni ìpá ṣe fẹ́ pọ̀n gan-an? Oore wo ni gẹ̀gẹ́ ṣe fọ́rùn apàgbà lóòrùn á wá gbé orí ẹ̀ síbòjì? Ẹ jọ, oore wo la ṣe fágbà gangan? Nigeria spend more than ₦1 trillion lórí hajj lọ́dọọdún. Owó hajj tí à ń kó lọ Mẹ́kà lọ́dọọdún ju gbogbo total sum of Saudi investment nínú economy wa lọ. Ẹ jọ, ṣé ẹ ti ń rí i pé wọ́n ń fẹ̀sìn kó wa lẹ́rú, wọ́n ń fẹ̀sìn sọ wá di èrò ẹ̀yìn ni? Wọn ò ní jẹ́ ká grow, nítorí pé tá a bá ti grow, àní bá wọn ṣẹ̀sìn mọ́. Ẹ̀sìn ò ń jẹ́ kéèyàn grow, nítorí pé wọ́n máa sọ fún wọn pé gbogbo nǹkan tó ń dán kò dáa, kò ní jẹ́ kó mọ̀nà Allah, kò ní jẹ́ kó mọ̀nà àlùjánnà. Wọ́n wà máa fún wọn peanut. Wọ́n ti mọ̀ pé ẹ lè jẹ́ ju date náà lọ, kẹ́lẹ́ máa wọ jàlámíà káàkiri. Wọ́n á fi ẹ̀sìn, wọ́n fi gbé àwa ní handicap ká lè wà lójú kan. Tó bá wù yẹn, má jẹ́ kójú yín là. Àwọn ọ̀tá Allah ni Allah ń dúró tì, àwọn ọmọ ìyá Allah wá di alákìísà. Ẹ kàn sọ orí ẹyọ kan báyìí tí Saudi ṣe fún Nàìjíríà rí, orí ẹyọ kan. Àṣà àti ẹ̀mọ́ ti Amẹ́ríkà tí a bá mọ nǹkan kan, àwọn ọmọ wa wà ní Amẹ́ríkà dáadáa tí wọ́n ṣe kíni, tí wọ́n ń ṣe iṣẹ́ ajé, tí wọ́n dẹ̀ ń di ọmọ onílùú tó ń ṣe tó nítumọ̀ ń bẹ́ẹ̀, àyè gbà wọ́n. Ara wọn ni Professor Olúwọlé Ṣóyínká. Jọ, Nigerian Saudi mélòó ló ti pàdé tó ní ọmọ Nàìjíríà lòun, ọmọ Saudi tún lòun, àbí pé Saudi fún òun ní citizenship wọn? Ọmọ Nàìjíríà mélòó ló pàdé ń pé òwá rí ìyàwó ẹ̀ wá ní ọmọ olóbo níyàwó òun, ó wá jẹ́ ọmọ Saudi? Mélòó ẹ pàdé rí? Amẹ́ríkà tí kì í ṣe ọmọ ìyá tiwa nínú ẹ̀sìn ìmàle, wọ́n wúlò fún wa ju Saudi lọ, tó yẹ pé àwọn amúnisìn ni wọ́n, akónilẹ́rú ló ń fi Islam ṣe, abatẹnijẹ́ ni wọ́n, tí wọ́n ń pera wọn ní Saudi. Kí ni tó wúlò lára wọn? Kí ni ìwúlò wọn? Ìwà wọn ò ní, àṣà wọn ò ní, àṣà wọn ò ju dídó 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 lọ bí bàbá ńlá kú bàbá wọn Muhammadu. Wọ́n wá ju Islam sáfíríkà láti sọ àwa dèrò ẹ̀yìn. Àwa wá ń bára wa jà lórí nǹkan tí kò kàn wá, lórí ní tààtì ẹ̀ mọ́ bó ṣe gbé dé gan, àti wọ́n máa proof pé èmi ni mo right, èmi ni mo kà á mú wọn lórí tó ń ṣe ti bàbá ńlá kú bàbá ẹ̀.
Wọn ò dẹ̀ lè béèrè nǹkan yẹn kan nípa àṣà ẹ àti iṣẹ́ kó rọ́rọ̀ gidi sọ. Àwa sọra wa di ọ̀tá ara wa. Àwọn foot soldiers wọn bíi Sàràfàdín Gbadébọ̀ Rájí, ọmọ ọ̀tá tó ń rán mú sọ̀rọ̀ tí ojú ẹ̀ kan ti fọ́ yẹn, tí ètè ẹ̀ kan tún wú jura wọn lọ, bí tiẹ̀ l'accident náà, àmọ́ bí yóò dẹ̀ ti jàjàjà ní gáràjì tó ti sọ dídàkudà kó tó yí mọ́nà àfà. Kí ló ń jẹ́ ìwé? Kí ló ń jẹ́ àfà? Ìwọ ọ̀lẹ alápatẹ́rín, alápatà dẹ̀ ní èèyàn dẹ̀ lẹ́ ń pata. So iṣẹ́ àfà tẹ́ ń ṣe, iṣẹ́ alápatà èèyàn ní báyìí sí. Olórí burúkú ọmọ lásán Dáúdù Ìmọ̀ràn ni ọmọ bàbá àgbèrà, olórí ọmọlékéwò Ìwó, òun náà alápatà ni. Wọ́n máa fi iṣẹ́ àfà, wọ́n fi máa ṣe jàgídíjàgan, wọ́n dẹ̀ máa pa àwọn èèyàn ta lóru. Wọ́n ń pè wèrè ní wèrè ní, ó ń fà pa ewúrẹ́ jiyàn. Wọ́n ń pè wèrè ní wèrè ní, ó fi tán ọmọ ènìyàn ọjọ́ ká lóru. Àwọn wọ̀nyí ni Saudi ń lò láti fi sọ wá dídàkudà, nítorí pé business ló ń ṣe. Saudi fún wọn lówó iṣẹ́ wọn. Saudi wọ́n á fi religion, wọ́n fi ṣe business láfíríkà. Òdìjọ́ tá a bá ju ẹ̀sìn burúkú yìí nù ká tó lè gòkè. Ìwọ bàbá, tètè jẹ́ pé tí ẹ là, ìwọ ló lórí ẹbí ẹ. Islam ò ń ṣẹ̀sìn, kò sẹ́sìn kankan bí kankan. Jẹ́ kínú ẹ da, kínú ẹ mọ́, kó dẹ̀ fi àṣà àti ìṣe kọ́ àwọn ọmọ ẹ, ló bá tán. Iná kankan ò síbì kankan, àlùjọ náà kankan ò síbì kankan. Ìlú wa Nàìjíríà wá di laughing stock lágbàáyé. Àmọ́ ojú wa tí kò là, a máa kígbe giant of this, giant of that. We are nothing but a giant of fools. Ojú tó fi ń wo àwa Nàìjíríà nìyẹn, torí pé wọn ò pè wá jókòó kán sọ fún wa n táwọn rò sí wa gangan. Gbogbo wọn máa rẹ́rìn sí wa ni, wọ́n máa fẹ̀yìn sí wa. Ẹ̀yin a máa rò pé torí pé wọ́n ti ń fẹ̀yìn sí wa, wọ́n like Nàìjíríà gan. Tálẹ́ sọ fún ẹ pé wọ́n like Nàìjíríà bọ̀, tó jẹ́ pé àìlájú ẹni tó o bá lajú ẹ, tó o understand bí àwọn foreigner ṣe ń ronú àti ohun tí wọ́n ń rò sí wa, bí nǹkan pa gbogbo wa rẹ́ ni, torí ìwà wa ò dáa. Ẹ̀yin gbogbo ìlú tẹ́ bá ti dé lẹ́wọ́n sọ pé àwọn obìnrin wọn like Nigerian men. Táwọn sọ fún ẹ pé wọ́n like Nigerian men? Ẹ̀yin nìkan lẹ kí ló special lára yín gangan? Ẹ máa ń jọ ayé lójú gan. Kí ni nǹkan tó special lára Nàìjíríà gangan? Òótọ́ ẹ̀ ní, ìfọmọ ènìyàn ṣe ẹ̀ ní, ìwà ẹ̀ ní, làákàyè ẹ̀ ní, gànràngànràn ní àti ego. Nǹkan méjì tẹ ní nìyẹn gẹ́gẹ́ máa pariwo. Àwa la máa wá, ẹ̀yin la máa tó bá ń wà ká change, bó wà ká má change. Ẹ mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí nìsín pẹ̀lú tí ìwọ náà ń fojú ara ẹ rí, òun rí pé kò right o. Àmọ́ nítorí pé ọpọlọ ẹ ti lọ, ìwé dẹ̀ ló ń ronú fún ẹ. O ti ka Kùránì kan tó tápà pẹ̀lú brain ẹ, ò lè ronú straight mọ́. Wàá sì tún wá ti àwọn mọ̀lẹ́ ẹbí tiẹ̀, ó yìí máa tì wọ́n sọ̀nà ájì lọ́dún yìí lágbára Elédùà. Tó máa yẹ lọ báyìí, wọ́n ní dé, nítorí pé Allah fúnra rẹ̀ ti sọ, ó ní nínú Kàábà yẹn lòún gbé. Nǹkan tó fà á nìyẹn tẹ́ pé gbogbo ìmọ̀ ìmàlẹ́ tó kí ìmàlẹ́ tó bá fẹ́ kírun, ó gbọ́dọ̀ kọjú kíbla yẹn. Ibẹ̀ ni Allah wà. Allah tẹ́ sọ pé òun ló dá gbogbo ayé, òun ló mọ gbogbo nǹkan, òun ló gbọ́n jù. Èyí ṣe tẹ́ pé gbogbo wa nídàá ti kọjú síbi kan ká tó kí ọ̀gbẹ́ni yẹn. Ìbẹ́ everywhere ló wà, omnipresent, omniscience, omnipotent ni. Ó yẹ ká kọjú sí bá ti wọ́n wá ní rárá. Inú Kàábà yẹn ló wà. Ẹ̀ẹ̀kan lọ́dún ló máa ń jáde yẹn nígbà àjì yẹn. Tó bá ti wá jáde nígbà àjì yẹn, táwọn èèyàn bá ti wá lọ lá òkúta tó máa ń lá yẹn, tó bá ti wá lá tán, wọ́n ti dá májẹ̀mú pẹ̀lú Allah nìyẹn. Allah wá fi mark síwájú orí wọn, á cancel ẹ̀ báyìí gbé ìwọ ní ikú kàn. Ìyá tiẹ̀ tó máa dé láti àjì báyìí, àkọ́kọ́ pé ìyá fẹ́ wọ mọ́ṣáláṣí jímọ̀ ọjọ́ kejì, ìyá kú lóru kílẹ̀ tó mọ̀ ni. Èmi bàbá tiẹ̀ tó wà lọ àjì, bàbá yóò sí kí o tó máa dé báyìí, yóò gbé àìsàn dé ní àti orí àìsàn ni bàbá yóò kú sí. Èmi àti ìyá àti bàbá yóò kú sí Saudi lọ́hùn, ní Mẹ́kà lọ́hùn. Wọ́n wà mass burial náà máa ń fọ́ ní Saudi o. Wọ́n ń da ọkùnrin, wọ́n ń yọ ọkùnrin sọ́tọ̀, wọ́n ń yọ obìnrin sọ́tọ̀ o. Ikú tó pa àwọn ẹranko pọ̀ ní ọ̀yà gbẹ́tọ́lé gàlà ẹ o. Àti ìyá àti bàbá àtàwọn Africa country yòókù tó bá kú, wọ́n wá gbé tán léra wọn nínú mass burial, wọ́n wá sí wọn papọ̀ sínú shallow grave kúṣẹ́kúṣẹ́. Tó bá di ọ̀sẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ 2, wọ́n wá lọ wú wọn. Tó bá wú wọn tán, wọ́n wá lọ fi ẹran ara wọn, wọ́n wá lọ fi ṣe manure, wọ́n lọ fi gba àlùbọ́sà, wọ́n fi gbin ọ̀gẹ̀dẹ̀, wọ́n fi gbàtà sí desert. Àwọn pé Mẹ́ka ti ń gbin àwọn iṣẹ́ àti mọ̀ pé Saudi náà ti ń gbin ohun ọ̀gbìn sí desert yìí tó fi ń gbìn àwọn èèyàn tó kú sí Kaaba lórí pé wọ́n lọ lá òkúta ẹ o, ẹran wọn lọ fi ṣe manure. Manure yẹn dẹ̀ máa ń rí ṣì gan. Nǹkan tẹ́ fi já sí nìyẹn. Àwọn tó bá rí àlùbọ́sà Saudi, ó dàbí orí èèyàn ni. Tó bá rí ata wọn kọ́ gòdògbò gòdògbò báyìí ni. Manure burúkú ìyá tiẹ̀ lọ́ọ́ ti fi gbin àlùbọ́sà yẹn. Egungun egungun ìyá tiẹ̀ wọ́n wà lọ fi ṣàwó. Wọ́n wá kó àwo yẹn padà sí ọ̀dọ̀ tàwa. Àwọ̀ wàá ra àwo tí wọ́n fi egungun agbárí ìyá tiẹ̀ ṣe, so àwọ̀ tó wa máa fi jẹun. So ìwọ náà ó tún fi jẹun bẹ́ẹ̀ látara pé o kọ̀ o gbọ́, wọ́n ti fẹ̀sìn bá tiẹ̀ jẹ́. Má àjẹ ọdún yìí, má jẹ́ káwọn òbí tiẹ̀ lọ àbí àwọn ẹbí ẹ tó o bá nífẹ̀ẹ́ wọn. Bóun ẹ kò gbọ́, bóun ẹ kò má gbọ́, èmi ti sọ tèmi o. Àwa la máa wá, ẹ̀yin la máa bá o. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.